Èmi Mọ̀súrù dé.
Ọdúnladé Adékọ́lá Mọ̀nsúrù Akeke. Gọmugọmù ẹ̀kú kára. Jíjọlógun gbàgẹ́lógun ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tá a pa láàárọ̀ tó jí lálẹ́. Àlejò ọ̀nà tí bá wọn láì sílẹ̀kùn. Olóṣèlú tó bá lẹ́bọ̀ lẹ́rù. Jọjọ la basa koloba koloba. Lọ́jọ́ tó bá fojú kan Mọ̀nsúrù Akeke. Ìpàdé dìgbàlẹ̀ nínú ọkùn bírímù bírímù.
Kò ní dá fún bàbá ẹ bó ṣe sorúkọ mi pé èmi ní Mọ̀nsúrù. Wàá sọ pé Mr. Mọ̀nsúrù Akeke.
Ẹ̀yin kọ́ ni mo tì mọ́nú sẹ́ẹ̀ lánàá ni.
Mọ̀nsúrù Akeke.
Mọ̀nsúrù Akeke dẹ́. Ajagun ma fi ti bọ́ sẹ́. Ẹ kìlọ̀ fọlọ́pàá kí wọ́n ma fa ngọ́ọ̀bù sí Mọ̀nsúrù lọ́wọ́. Ọ̀gá àwọn tó pàṣẹ ìtìmọ́lẹ́ ló bára rẹ̀ nù sẹ́ẹ̀lì tó sùn fọ́fọ́. Agbára Mọ̀nsúrù Akeke pọ̀ lápọ̀jù, kí ló dé? Sinimá titun Mọ̀nsúrù Akeke rẹ̀ o. Ẹ̀ka Adébáyọ̀ Tìjàní concept. Written by Yinka Láoyè. Produced and directed by Adébáyọ̀ Tìjàní fúnra ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá. Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì. Délé Odùlẹ̀. Mọ̀fí Àfọlábí. Aishat Lawal. Àfíìsì Ẹniọlá. Abẹ́ní Àgbà. Adékọ́lá Tìjàní Kamilu Kọ́mpó. Kúnlé Afọ́d. Ẹniọlá Àjàó. Ayọ̀ọ́lá Ọládàpọ̀. Títí lọ pé Àbẹ̀wò Adélẹ́kẹ̀. Kúnlẹ̀ Mark Tókunbọ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Mọ̀nsúrù Akeke. Subtitled in English. Ó ti jáde sórí VCD ní kọ́kásàgbà. Marketed and distributed by Mustard Films and Records Nigeria Limited. EG 11/9 Movie City. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà lẹ́dọ̀ ọ́fíìsì wa tó wà ní Suite 3 and 6. Iná Ọ̀làjì Shopping Complex, Agodi Gate, Ìbàdàn. Telephone 09032835752 tàbí 07030700181. Ẹ tún lè ríra ní number 1 and 2 Òkè Ọlá Àpòmù nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri ní gbogbo. Sinimá titun Mọ̀nsúrù Akeke rẹ̀ o. Ó gbóná rìtìrìtì, ó da jìnnìjìnnì bọ́lẹ̀ yàtọ̀ àti gbẹ jáde. Ẹ tètè lọ́ra ti yàn.
Gbé body ẹ̀, Àmínà gbé body ẹ̀,